Influencing teenagers' behavior. Àkórí ọ̀rọ̀ wa fún èní ni genetic makeup. Àwọn ọmọdé, àwọn ọmọ, wọ́n máa ń jogún unique genetic makeup from their parents. Àwa gẹ́gẹ́ bí òbí, àwọn ọmọ wa ní àwọn ìwà kan, wọ́n ní àwọn ohun àjogúnbá tó ní ṣe pẹ̀lú ìwà lọ́rọ̀, tó ní ṣe pẹ̀lú ìhùwàsí, ìsọ̀rọ̀sí àti ìṣesí wọn. Lára rẹ̀ ni physical characteristics, bóyá ó dúdú, bóyá ó pupa, bóyá ó ga tó yín, bóyá ó kúrú, ó jọ wá ní ó jọ màmá ẹ̀ bí ìhun, kódà ìyá ẹ̀ pọ̀ ló lanu pọ̀ báyìí ló pọ̀ lẹ́yìn ní ó jọ ìyá mi, ó jọ bàbá mi. Ara genetic makeup. Wọ́n ṣe wá ń jọ yín ní wíwò lẹ́wà, bẹ́ẹ̀ náà náà fìwà jọ yín o, bẹ́ẹ̀ náà làwọn ọmọ wa, bẹ́ẹ̀ náà náà fìwà jọ wá. Even not only that, apart from genetic makeup, wọ́n ó consist of physical characteristics, behavioral as well as emotional characteristics as well. Fún àpẹẹrẹ, ẹ lè rí teenager míì tó jẹ́ pé kò lè concentrate. Ìmíì báyìí kò kí ń rántí nǹkan, ó ní tendency láti máa gbàgbé. Ẹ máa sọ pé alákọ̀ọ́gbàgbé, níbo ló ti rí? Bóyá èyí ló fi jọ, ẹ mọ̀. Bóyá bàbá ẹ̀ ló fi jọ, ẹ mọ̀. Torí pé tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Teenager míì, ó lè ní tendency to feel sad or depressed. Or tó jẹ́ pé ó lè ti lọ inherit genetical makeup kan tó jẹ́ pé fún ìdí kan tàbí òmíì, bóyá ní ìsìn, bóyá lọ́jọ́ iwájú, ó máa di wàhálà fún un. Bẹ́ẹ̀ sì kéré, bẹ́ẹ̀ àwọn ọmọ wọ́n lè jogún inú bíbí àti ẹ̀dọ̀ funfun. Wọ́n nínú bíbí ni ò rán ẹ níṣẹ́, ẹ̀dọ̀ funfun ni ò bẹ̀ ẹ́ lọ́wẹ̀. Ìbínú tí ò mọ̀ pé lóhun òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ó lè jogún ẹ̀ lọ́wọ́ yín, ó lè jogún ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀, ó lè jogún ẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tí ẹ máa pé, "Ẹ́, níbo ló ti rí?" Ẹ máa pé, "Ah, ọmọ lágbájá ni." Ó rí, bàbá ẹ̀ ló fi ìbínú jọ. A máa ń sọ, ṣé ẹ notice àwọn things like that? Ó nípa tí wọ́n kàn, àwọn sí kékeré kan kìnìkan kan wá sí ká owó ṣe é ṣe é máa omi, àwọn òbí kan máa sọ pé, "Tílé bàbá ẹ̀ lóògùn, tílé ìyá ẹ̀ lóògùn." Ẹni òbí kò sí ni. Fún, ṣe ẹ fẹ́ sọ pé instances ò tí ṣe tó sọ pé títí ilé ìyá mi bá gùn mí, títí ilé bàbá mi bá, kí ni tílé ìyá yín? Kí ni tílé bàbá yín? Ṣé bí genetic makeup yín lẹ̀ sọ? Ó ní tó dẹ̀ ń affect àwọn ọmọ, pàápàá jùlọ àwọn teenagers wa. Ẹ bá mi mójútó. Ẹ bá mi mójútó. Ó fàkíyèsí. Kódà, nǹkan táwọn ọmọ tún lè jogún lọ́wọ́ wa ni ẹlòmíì báyìí, ó gbafẹ́ onífàájì ni. Òní ijó ọ̀la, kó, mo rántí ìgbà tí mo wà ní kékeré, wọ́n máa ń ṣe radio advert kan. Wọ́n á ní, ẹ, mi ì dẹ̀ lè ṣe kí n má lọ torí ijọ́ tó bá máa ké mi náà. Òní ijó ni o. Ààrẹ mi ṣe tí or something. I can't really recollect because it's been ages, but the advert, they used to run that advert back then. Pé òní ijó, ọ̀la àròyé, ọ̀túnla kínní kan, ojoojúmọ́ ni party ni o. Party ni. Ẹ wá ní ọmọ ò ní jogún, ọmọ máa jogún ẹ. Àti bá máa ń kọrin. Ọmọ ni yóò jogún aṣọ ìyè tí mo rà. Ọmọ ni yóò jogún iṣẹ́ ọwọ́ mi. Ara ẹ̀ náà ni. Àti iṣẹ́ àti ìwà àti bẹ́ẹ̀ ṣe lùkù ara ẹ̀ náà ni. Ẹbẹ́ tí lọ́mọ ló máa jogún ẹ̀. Ó ti wá jogún ẹ̀ báyìí o. Ẹ jẹ́ ká jọ wá yanjú, ẹ jẹ́ ká jọ mójútó.
Tó bá jẹ́ dáadáa ni Olúwa ṣe, tó bá jẹ́ èyí tó kù díẹ̀ káàtó tó, iṣẹ́ kù sí wa lọ́wọ́ gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ ká bá wọn mójútó. Ọmọ mi wá ní àwọn ló ń tijú, màmá ẹ̀ ló fi tìjú jọ. Ọmọ mi ìbá ìdẹ̀kẹ́ teenager mi bá sọ̀rọ̀ ṣàpàlẹ́ ní ayé ẹ̀ ló fi jọ. Ọmọ ọ̀rọ̀ kan là ń sọ, ara nǹkan tá à ń sọ náà nìyẹn. But mo wá fẹ́ pàkíyèsí wa sí pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ara àwọn ọ̀wà táwọn ọmọ tí wọ́n jogún lọ́wọ́ wa at times ó máa ń make teenagers, can make them difficult to manage. Gbogbo nǹkan tá à ń sọ bẹ̀yẹn tá à rẹ́rìn, ó lè yí sí big deal o tó máa make wọn difficult to manage. And some of these characteristics can be quite stable throughout life, while àwọn míì máa change. Àwọn characteristics wa yìí tí wọ́n jogún, wọ́n máa change over time or kán fìmíì replace ẹ̀, pàápàá jùlọ tó bá ti wà ní puberty. Tó sì jẹ́ pé pàápàá jùlọ ní sensitive period of puberty yẹn, ó tún lè jẹ́ ó tún lè contribute, ó tún lè jẹ́ kan nínú àwọn main contributors sí teenagers behavioral problems. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bí àwa gẹ́gẹ́ bí òbí àti àwọn tó yí wa ká tí wọ́n ṣe máa respond to each of these behavioral problems, be it physical characteristics, be it behavioral, be it emotional characteristics that has been inherited from us due to our own genetical makeup, tí wọ́n ṣe máa respond sí, ó tún nípa tó ń kó o, ó nípa tó ń kó o. Ó lè jẹ́ kọ́mọ yí padà sí rere tàbí kọ́lọ́run má jẹ́ kọ́mọ yí síbi tá a fẹ́ o. Ní the way tá a ṣe ń react àti the way táwọn other people, the way tá a ṣe ń respond, so to say, and the way táwọn other people ṣe ń respond sí behaviour àwọn ọmọ yìí, òun náà nípa tó tún ń kó o. Ìrọ̀lẹ́ ọ̀rọ̀ sọ pé bá a ná ọmọ mi kò dénú ọ̀nà mọ́. Ṣùgbọ́n fún wa láti ẹ̀ tí wá mọ̀ kí gan-an ni kinní, ó máa dáa gẹ́gẹ́ bí òbí tá a bá lè máa rántí àwọn nǹkan bíi nígbà tó ọmọ ẹ̀ wà ní kékeré, irú ọmọ wo ni. Ṣé pé àwọn ọmọ míì wà tó jẹ́ pé wọ́n máa demand lots of attention. Àwọn ọmọ míì wà tó jẹ́ pé emotionally wọ́n wà difficult to manage even as ọmọdé tẹ̀yìn náà dẹ̀ mọ̀. Àwọn ọmọ míì dẹ̀kẹ̀rẹ̀ wọ́n wà very active, always on the go ní, kódà ẹ̀ lè lè bá ẹsẹ̀ ẹsẹ̀ yá ju mọ́tò ni tó kíá kí tó wí fó, ó ti lọ, fó, ó ti lọ. Ọmọ míì dẹ̀kẹ̀rẹ̀ kódà kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, ó máa á ṣáà máa wò ní ṣùúrù. Gbogbo irú àwọn factors báyìí ó máa help wa, ó máa help as parents to have a ní ìsìn, as parents to have a better understanding of your teenager, because ẹ ti yẹra yín wò, ẹ ti yẹ̀ wá yín wò, ẹ ti yẹ̀ wá bóyá pa bàbá ni, bóyá pa ìyá ni, ẹ ti yẹ̀ wò, ẹ ti mọ̀, ẹ ti rántí, ẹ ti yẹ ìwà tọ́mọ yín nígbà tó wà ní kékeré, ẹ ti yẹ̀ wò, ẹ ti rántí. Ní ìsìn tó ti wá di teenager, tẹ bá wá so gbogbo ẹ̀ pọ̀, tẹ bá rántí, tẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ra, ó máa jẹ́ kẹ́ ẹ ní better understanding of nǹkan tó ń ṣọmọ yín. Ó máa jẹ́ kẹ́ ẹ ní better understanding tó ṣe ń hùwà bó ṣe ń hùwà. Ó máa.
Jẹ́ kí ẹ ní better understanding tó ṣe ń rorí, bó ṣe rorí, torí gbogbo ẹ̀ òun ló ń sopọ̀. Òun ní kínkínkín. Ọmọ mi báyìí á ṣe ní ẹṣẹ́ ọba mú díẹ̀ díẹ̀ díẹ̀. Kódà lára ìwà ẹ̀gbọ́n bàbá ẹ̀, àbúrò ẹ̀gbọ́n àbúrò bàbá ẹ̀, àbí bóyá àràbàtàn bàbá ẹ̀, ó lè lọ mú wa wọn, ó máa mú ní kínkínkín kínkínkín, á wá ṣàjọ, á dùn dídí. So ẹ jẹ́ ká pàkíyèsí ẹ̀ sí. Ká tó sọ pé a máa ń hùwà pé báwo ni wọ́n ṣe hùwà? Ẹ ń hùwà báyìí, ẹ sure pé kì í ṣe ti rọra nínú, ṣé kì í ṣe ọwọ́ yín ló ti rí, ṣé kì í ṣe ilé ló ti bá ẹ̀ṣẹ̀ kì í dédé iṣẹ́ o. Gẹ́gẹ́ bí òbí adúláwọ̀, ẹ jẹ́ ká pàkíyèsí ìwà wa. As òbí, kí ni genetic makeup yín? Kí ni genetic makeup yín? Báwo lẹ ṣe ń hùwà? Kí ni ìhùwàsí yín? Ẹ bá mi pàkíyèsí ẹ̀. Ẹ má jẹ́ ká kàn máa blame àwọn ọmọ ẹ, ó ṣe gbá ẹ, ó ṣàwo ẹ, ó ṣe ó ṣà níbi tó ti máa rí i. Ó níbi tó ti máa rí i. Ẹ jẹ́ ká yẹra wa wò. Ẹ kú ètò.